Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá. Èyí tá tún mú wá ìtúlágbára ò, kọ́ lọ́ má jà ṣe ọdún ṣe, kọ́ lọ́ má jà ṣe ọdún ọ̀rọ̀, kọ́ lọ́ má jà ṣe ọdún dáràn, kọ́ lọ́ má wàá jẹ́ káwa fúnra wa gan ká ṣìṣe, kọ́ lọ́ má jà ṣìṣe o. Èmi ò ríru eléyìí rí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wa là ń pariwo àwọn mùsùlùmí alákatakítí alákatakítí, èwo tún wà ní ti kírísítẹ́nì tó sọra wọn di wèrè, tó sọra wọn di táìgà tí wọ́n ń jà yìí? Ṣọ́ṣẹ́ gbọ́ sétí, ṣé ọ̀rọ̀ gidi ni wípé pásítọ̀ Daddy G.O ó fọ́ àáfà lórí, ó fọ́ alájà lórí níjọ́ ọdún iléyá? Torí Ọlọ́run, ní ìjọ́ ọdún iléyá, ẹjọ́ ṣé ẹ̀fún ni ká pè ní àbẹ́ẹ̀dì? Nítorí kíni? Ó jẹ́ nǹkan tó báyàn ní inú jẹ́. Pásítọ̀ yìí dẹ̀ jẹ́ kí èṣù kó ya lò láti sọ ìbànújẹ́ sí ilé aláyọ̀ àwọn kan ní ìjọ ọdún, ọjọ́ tí gbogbo èèyàn ń dunnú, tí gbogbo èèyàn ń ṣe àdúrà wípé ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọjọ́ yẹn ni Daddy G.O jẹ́ kí èṣù kó lu àwọn. Èṣù lò wọ́n, ó lo gbogbo gbogbo ìjọ yẹn. Ẹ wo ìyẹ́ bàbá, ẹ ọkọ bá mi gbọ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, because fídíò yẹn tó bí mélòó kan. Ibi ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ àti ibi tó wá dé dúró, kẹwàá wo ibi tí wọ́n ti fa ọ̀rọ̀ yìí dé. Tẹ bá gbọ́ season film tí wọ́n ti mọ̀jọ́ tó máa parí, òun lọ̀rọ̀ yìí o. Ẹ bá mi gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ bá wá ń wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, ẹ wá bá mi pín ètò yìí, ẹ jẹ́ a gbọ́rọ̀ yìí.
Ní ọjọ́ ọdún iléyà ètí àṣẹlọ yìí, ìyẹn ní Yawm al-Ahad tó kọjá yìí, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan ṣẹlẹ̀ sí àwọn tá a jẹ́ mùsùlùmí nílùú sẹ́yìn wa yìí. Ìṣẹ̀lẹ̀ abanínújẹ́ púpọ̀ púpọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó gbomijé lójú èèyàn ní wallahi.
Kódà ẹni tí ò ń ṣe mùsùlùmí gan tó bá láròjinlẹ̀, ó gbomijé lójú ẹ̀.
Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa, ẹnìyàn ń gbé odò òmù ní area tó ń pè ní Karangba àbí nǹkan, area yẹn lẹ́nìyàn ń gbé ibẹ̀ ló kọ́lé sí. Ẹnìyàn dẹ̀ kúrò ní musalla, ó kírun tán, ó lọ sílé. Níwájú ìta rẹ̀, níwájú ilé rẹ̀, ó dá ẹran rẹ̀ gbálẹ̀, ó du ẹran rẹ̀ síbẹ̀. Ó wá du ẹran yẹn tán, ń retí kí ẹran yẹn ó farabalẹ̀ dáadáa kó tó di pé yóò máa prepare ìyókù lọ. Meanwhile, níwájú ilé rẹ̀, so bóyá ká sọ pé ní adjacent bẹ́ẹ̀ bí ẹ̀gbẹ́ ilé rẹ̀ báyìí, so church kan wà ńbẹ̀, church yẹn wà nínú kòtò báyìí. Láàárín church yẹn àti ilé àfáà yìí, ọ̀nà wà ńbẹ̀ tó lè gba mọ́tò. Ọ̀nà yẹn inú ilẹ̀ àfáà yẹn, àfáà yẹn ló fi ilẹ̀ yẹn lẹ̀ nígbà tó rí i pé ọdún tó fẹ́ ṣe fẹ́ǹsì, àwọn wá rí pé àwọn kan ń bẹ lẹ́yìn ọ̀sánà mi tí wọ́n gbà fi bẹ̀ yẹn, ọ̀gá kóun má dínà mọ́ wọn. So inú ilẹ̀ tiẹ̀, ó wá fi ọ̀nà ẹlẹ̀ táwọn tí ń bẹ lẹ́yìn wọn máa rí gbígbà. Church yẹn náà, ẹni bá gbé machine motorcycle wá síbẹ̀, kò lè gbé motorcycle wọ bẹ̀ torí pé nínú kòtò ní church yẹn wà. Orí ilẹ̀ àfáà yẹn náà ni wọ́n gbà wọ́n fi lọ wọlé sí inú church yẹn. Pásọ̀ yẹn wá jáde wá pé irú táwọn afáà ń pa ẹran sí ojú ọ̀nà táwọn ń gbà kọjá. Àfáà ní ojú ọ̀nà táwọn ń gbà kọjá báwo? Ilẹ̀ ẹlẹ̀, ilẹ̀ Ọlọ́run, ilẹ̀ yìí sì ni ilẹ̀ òun ni. Ẹbẹ̀ rí pílà òun, orí ilẹ̀ òun lòún wọ̀, wọn kọjá orí ilẹ̀ òun. Wà ní ọ̀dà àwọn ti gbọ́. Ó ti ránṣẹ́ sí àwọn fake sọ́jà nìyẹn.
Àwọn fake sójà.
Àwọn sọ́jà tí àwọn kan kan fẹ́ máa lò against àwa mùsùlùmí, ó ti ránṣẹ́ sí wọn nìyẹn. Àfáà yẹn ní àwọn mẹ́bí mẹ́fà ni wọ́n kọ́kọ́ dé, wọ́n gbé machine dé. Wọ́n ní ẹ̀yẹ́ sọ́wọ́n níyì, sọ́wọ́n níyì. Wọ́n ti bẹ̀rẹ̀ sí yagi, wọ́n ti bẹ̀rẹ̀ sí lù wọn, wọ́n gbà kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? Ọkọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó wá rí pé ìyá yẹn pọ̀, òun náà ń defend ara rẹ̀. But kí lẹ́nìkan fẹ́ ṣe láàrin èèyàn mẹ́fà? Ẹnìkan wọ camouflage, àwọn yòókù wọ underwear àwọn yẹn, underwear camouflage yẹn làwọn yòókù wọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ó ní àwọn bíi 17 wọ́n tún ya dé.
Ìgbà tí àwọn ẹlẹ́yà rí pé ẹ má lu ọkọ wa pa, àwọn náà jáde wá, wọ́n bẹ̀rẹ̀ sí lu àwọn ẹlẹ́yà náà nìyẹn. Wọ́n lù wọ́n débi pé wọ́n kan ẹnìkan lẹ́sẹ̀ nínú wọn. Ìgbà wọn ń ṣe yẹn lọ, àwọn èèyàn kankan ti ń dé nínú àwọn tí wọ́n fẹ́ wá bá àfáà yẹn mójútó ẹran yẹn. Èèyàn wá ń rìkọ́ọ̀dù, pàápàá jùlọ ọ̀kan nínú àwọn ẹlẹ́hà yẹn, wọ́n ń wọ lọ́nù tí wọ́n lè sọ pé wọ́n á ká àwọn mọ́nú nínú church yẹn. Step tí wọ́n wọ ẹlẹ́hà yẹn gbà wọ́n tó wọ wọnú church, ó ga ju step owó ẹnu rẹ̀ táwọn obìnrin gbà mẹ́ẹ̀ lọ. Wọ́n wá ń wọ lórí rẹ̀, wọ́n lẹ̀lẹ̀, wọ́n fi wọ já sí ẹnu ọ̀nà wọn mẹ́ẹ̀. Ẹlẹ́hà yẹn náà ni wọ́n kán lẹ́sẹ̀. Ọmọ tó wá dé tó ń fẹ́ bá mú dára tó ń ṣe rìkọ́dì, wọ́n sì mú ọmọ yẹn náà nìyẹn. Wọ́n lu òun náà nílùkulù débi pé wọ́n gba ọ̀bẹ, wọ́n là á lọ́wọ́ méjèèjì báyìí, wọ́n fọ̀bẹ là á lọ́wọ́ méjèèjì báyìí. Ṣùgbọ́n tó Ọlọ́run tí ò pé ogun ọ̀sẹ̀lẹ̀ ń jọ́ ní, Ọlọ́run ò pé kẹ́nìkọ̀ọ̀kan ó gbọ́ títí tí gbogbo wọn fi kúrò ńbẹ̀.
Ẹ̀yin yìí bàbá, ẹ bá mi gbọ́wọ́ lé, ó lágbára, ó gbẹnu tán o.
Títí tí gbogbo wọn fi kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́lẹ̀ káwa mùsùlùmí ká ronú lórí ẹ̀ ni o. Ihun tó ṣẹlẹ̀ yẹn, ihun tí ń bẹ́nu ẹ̀mí wọn against wa ju ohun tó ṣẹlẹ̀ yẹn lọ.
Ṣé ń gbọ́ṣẹ́?
Wọ́n padà wá mú bíi mélòó kan nínú àwọn fake soldier yẹn. Wọ́n kó wọn lọ sí Operation Burst. Ìgbà tó kó wọn débẹ̀, wọ́n ní ẹnìkan náà nínú wọn ló lọ sí recruit, ló pass, ló gba pass jáde kúrò ńbẹ̀. Àwọn yòókù tó wọn lè identify wọn pé sọ́jà ni wọ́n, torí pé wọ́n bá láwọn lọ sí recruit gan, kò sí ìrànlọ́wọ́ fẹ́ fi identify wọn. Ẹ wá rí mọ̀ tó ṣe wá. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ta ìṣẹ̀lẹ̀. Chairman kan ti sáré dìde, ó ti ń sáré káàkiri, ó ti ń lọ ọ̀dọ̀ àwọn ọ̀tọ̀kùlú láàrin tiwa. Ó sáré lọ bàbá Imam Ọlájọrí hafizahullah, ó ti bẹ̀rẹ̀ sí lọ rá mú un lọ́dọ̀ wọn lọ́hùn pé wọ́n dákun, àwọn ọ̀rẹ́ wọn ní wọ́n ṣe yìí, wọ́n dákun, wọ́n foríjì wọn, wọ́n dákun, wọ́n ṣe kíní kan.
Ṣé pé wọ́n jẹ̀bi gan?
Àwọn ọ̀fẹ́ ohun tí ń jẹ́ aburú kọ́tọ́kọ́tọ́ ọwọ́ tí wọ́n bọ́ sọ́dọ̀ ẹlòmíì. This same CAN tó jẹ́ president, tó jẹ́ chairman wọn yìí, àwọn náà ni a fẹ́ kan mosque ní IDGS níbẹ̀ yẹn, mosque àti kọ́ tí ọ̀kan nínú àwọn principal àbí tẹ́ni tó jẹ́ principal nígbà yẹn, ìyá burúkú kan ti ń bẹ́ẹ̀ gbà ní, ó ní wọn ò ní kọ́ mọ́ṣáláṣí yẹn lójú òun, ojú rẹ̀ láṣẹ kọ́, àwọn sì kàn náà lójú rẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run ọba.
Àmì Ọlọ́run.
Inú tí wàá ń bí nìyọ́ wàá bínú kú bi'idhnillahi ta'ala. Òun náà ni agbọ́kú tó ń wá sínú skul yẹn, ìyẹn obìnrin ní òní kọ́ lójú òun yẹn. Ọjọ́ kejì rẹ̀ àbíjọ́ yẹn náà ni wọ́n stop àwọn mùsùlùmí pé wọ́n gbọ́dọ̀ ka mọ́ṣáláṣí yẹn. Meanwhile, gbogbo materials tí wọ́n lò tí wọ́n fi kàn ló ti wà ńlẹ̀. Mọ́ṣáláṣí yẹn ti wà ńlẹ̀ for long, tí èso ti wà ńlẹ̀, I mean pan tí wọ́n lò náà ti wà ńlẹ̀ pọ̀, kò tí ì sígi. Ọlọ́run ṣe wàá ní kí mùsùlùmí ẹrú rẹ̀ kan náà tún donate igi fún ọ. Wọ́n ṣe wá rí igi yẹn tó ní pé wọ́n máa fẹ́ kan kínní yìí, ihun tá a máa ní òní sí máa fẹ́ sìn. Wọ́n sì tún gbé súnmọ́ mi wọn dìde nìyẹn. Àwọn káyìn náà wọ́n tún wá dìde lọ́tọ̀ against wa láti sẹ́yìn lọ Ìbàdàn wípé àní kan mọ́ṣáláṣí yẹn. This same can náà ló wá ń bẹ̀bẹ̀ fáwọn tó wá lu àwọn tó jẹ́ ẹlẹ́yà wa yìí o. Fáwọn tó fọ̀bẹ là yẹn lọ́wọ́, àwọn náà tó wá ń bẹ̀bẹ̀ fún wa. Ìgbà tó lọ yẹn dé police station, àwọn ọlọ́pàá ti ń bẹ́ẹ̀ mẹ́, Christian náà ni wọ́n. So gbogbo wọn, wọ́n ń bẹ̀bẹ̀ fún wọn náà ni. Sọ yẹ kọ́lọ́pàá máa ṣìpẹ̀ fọ́daràn.
Pásítọ̀
Ọlọ́pàá máa ń ṣìpẹ̀ fọ́daràn, ta ni wàá mú ọ̀daràn ńgbà ni?
Ọ̀daràn pásítọ̀, ayé yín bàjẹ́.
Wọ́n tún dé Operation Burst, Operation Burst náà tó ń ṣìpẹ̀ fọ́daràn.
Ṣé ń gbọ́ṣẹ́?
Ẹ dákun, ta ló fẹ́ mú ọ̀daràn? Àbí ṣé ohun táwọn ènìyàn ṣe ṣé ìwà dáadáa láwùjọ kí irú ẹbẹ́ máa ṣẹlẹ̀?
Ṣó dáa?
Àbí ẹ imagine ká pé mùsùlùmí kan àbáwọn mùsùlùmí kan ló bá dìde, Wọ́n lọ lu pásọ̀ kan lálùfẹ́ ẹ̀kú bẹ́ẹ̀ ni tí wọ́n tún lu àwọn ìyàwó rẹ̀. Ẹ dákun, gbogbo ayé ni ó ti gbọ́, gbogbo pépà ni ó ti gbé.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo bọ́rọ̀ bọ́ ẹ lọ́nà jìn. Ọ̀rọ̀ tẹ́ rọra gbọ́, ọ̀rọ̀ tẹ́ rọra gbọ́ fẹ́rẹ́fẹ́ yóò má jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, torí ọlọ́, ibo là ń lọ táàbọ̀ kọ̀? Kí ló ṣẹlẹ̀ sí Christian? Àwọn yìí, èmi yìí náà mo pẹ̀lẹ́ni tó máa ń pariwo pé àwọn mùsùlùmí alákatakítí ẹ̀sìn oníjàgídíjàgan. Ìgbà wo ni Christian náà ya wèrè sílùú? Ẹ bá ń ṣí ẹ o, nítorí tí bá ti ranjú àwọn mùsùlùmí, ẹ máa ń bá mi ṣí ẹ. Ó ti wá dé bólúgbọ́n, ọ̀ ń gbà mọ́ra. Ó ti wá dé bárẹ̀sà Christian náà sí káwọn náà gbà mọ́ra. Ìbéèrè mi, ìgbà wo làwọn Christian, àwọn Daddy G.O, ìgbà wo làwọn náà wá sọra wọn di wèrè sílùú? Kí ló wà ńbẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Látìgbà tí aláyé ti dáyé, mùsùlùmí àti Christian jọ máa ń jẹ oúnjẹ ọdún ni. Wọ́n jọ máa ń jẹ oúnjẹ ọdún ni. Tí Muslim bá ti ṣe ọdún, tó bá ti pa ẹran, wọ́n á gbé lọ fún Christian. Christian á fi ìdùnnú àtayọ̀ jẹ́, á tún fàdúrà sí pé aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, tọdún tó ń bọ̀ àjù báyìí lọ. Same thing, Christian tó bá ti pa ẹran ọdún ní 25 àbí January 1st, wọ́n máa gbé lọ fún mùsùlùmí. Mùsùlùmí á jẹ́ pẹ̀lú dùnú àtayọ̀, wọ́n á tún gbéra wọn lọ sí ilé ara wọn láti lọ bára wọn ṣọdún. Ṣé ní pé ogun tó ń jẹ́ wá Nàìjíríà yìí pọ̀ báyìí? Kò sí ìfẹ́, kò sí ìfẹ́, àfìjà ẹ̀sìn, ìlara, inúnibíni, ẹ̀tanú, kèéta. Ẹ wo ibi tí a bára wa dé. Ẹ wo bí wọ́n ṣe sọ ọdún ayọ̀ di ọdún ìbànújẹ́ fún wọn ní ìjọ Iléyá nílùú Ìsẹ́yìn. Ṣé ó bójú mu, gbogbo ẹ̀yin Kírísítẹ́nì àgbáyé? Because wọ́n ní gbogbo àwọn káàntì dìde sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí n parọ́ tọ̀yìn, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Kí Ọlọ́run Olódùmarè kó bá wa dáwọ́ ogun yẹn dúró nílùú Ìsẹ́yìn ni, because gbogbo àwọn Muslim àgbáyé, ẹ dẹ̀ mọ̀ pé àwọn mùsùlùmí, àwọn náà ya wèrè ju màálù lọ, especially àwọn tó tẹ̀ jẹ́ pé ojoojúmọ́ ayé wọn ìjẹ̀sìn ló máa fi ń jà. Wọ́n ti dìde tí gbogbo àwọn ara wọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Tí wọn bá tẹ̀ wá tún wá dìde gan, ìkà ni wọ́n ṣe, because ó ti pọ̀ jù. Tí ẹ bá rí orí ẹlẹ́yà tí ó bá ṣe torí ẹ̀jẹ̀, kí YouTube má bring page wa wálẹ̀. Tí ẹ bá rí ẹ̀jẹ̀ bó ṣe ń pọn lórí ọmọbìnrin yìí, ẹ dẹ̀ lúdèrò hospital. Mo rí gbogbo àwọn fídíò yẹn báyìí, ẹ̀rù Ọlọ́run bà mí pé kí lélẹ̀, obìnrin bìnrin ni pásítọ̀ ṣe báyìí ṣe, ni wọ́n ṣe báyìí ṣe nílé ìjọsìn ilé Ọlọ́run, nígbà tí Báìbù ní bínú má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí òrùn kó wọ̀ bá ìbínú nínú ẹ. Tí Báìbù tẹ̀ ń gbé lójoojúmọ́, tẹ fi ń wàásù lórí ọ̀tà, tó ń sọ fún yín pé má jẹ́ kí òrùn kó wọ̀ bá ìbínú nínú yín, ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀. Ẹ jọ, ṣé wọ́n ti bínú, wọ́n ti ṣẹ̀ báyìí? Wọ́n dẹ̀ mú àáfà. Kábíyèsí Ẹlẹ́dùmarè, Ọlọ́run ló la ẹ̀mí bàbá yẹn. Fídíò yóò dáa. Wọ́n dẹ̀ wú àáfà ní igi ní ìpàkọ́, ẹ̀jẹ̀ dẹ̀ tún gbú gbú gbú. Wọn tiẹ̀ wọ́n pé kọ́pọlọ má fò síta, wọn ò wọ́n pé kéjì má ta sí lọ́pọlọ. Lórí kí la gbé, kí la jù lórí ilẹ̀ lójú ọ̀nà? Kí ló dé àwa Kírísítẹ́nì? Ìgbà wo la wá dìdàkudà báyìí? Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Ah! Ó ti kọjá bá ṣe ń sọ yìí. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ gbà nídìí ọ̀tẹ̀? Kí la fẹ́ gbà níbi ìjà? Kí ló dé tí Kírísítẹ́nì àti mùsùlùmí tí ẹ̀ lè lò fẹ́? Ṣèbó Olódùmarè kan náà ló dá wa? Ẹ jọ̀ọ́, tó lọ sẹ́ni tó dá Kírísítẹ́nì, òun kọ́ lẹni tó ń gbé nínú sọ́mọ̀ ìṣá tí kò sẹ́ni tóbi tó jẹ́ pé iṣẹ́ ìyanu ẹ̀ là ń rí? Ṣé ẹni tó dá mùsùlùmí kì í ṣe inú sọ́mọ̀ iná ló ń gbé ṣá? Ibòmí lòún ń gbé. Ẹni tó dá oníṣẹ̀ṣe, òun náà gbénu sọ́mọ̀ yìí. Àbí sọ́mọ̀ yẹn náà wọ́n tún pín ní? Ẹni tó dá mùsùlùmí ń gbé lẹ́gbẹ̀ẹ́ kan, ẹni tó dá Kírísítẹ́nì ń gbé lẹ́gbẹ̀ẹ́ kan, ẹni tó dá mùsùlùmí gbé, oníṣẹ̀ṣe ń gbé lẹ́gbẹ̀ẹ́ kan. Because mi ò understand. That is why tí mi ò ṣe bá wọn jàjẹ̀ sí. That is why tí mi ṣe lè sọ pé tẹ̀sí kan bá wọn ni, because Ọlọ́run ló dá gbogbo wa. We are one, we are one. Ẹ wá mú obìnrin olóbìnrin, ìwọ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin dìdìrìn tẹ́ máa wá, ẹ má sọ̀rọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run. Ṣe ti ráyè àwọn ìránṣẹ́ Ọlọ́run yín? Ṣe ti rẹ́sì? Ṣe ti rẹ́lẹ́yà? Ṣe ti rí bó ṣe ṣẹ̀ sí, bó ṣe ṣẹlẹ́yà? Ṣe ti rí bó ṣe ṣe orí burúkú níjọ́ ọdún mùsùlùmí? Mùsùlùmí ń ṣọdún, Kírísítẹ́nì ń ṣẹlẹ́yà ń jọ náà, because ẹlẹ́yà lọ ṣe. Nísìnyí wọ́n sá ní ṣọ́ọ̀ṣì, wọn lè ṣẹ̀sìn. Ṣe fẹ́ wò? Ẹ wá wo ṣọ́ọ̀ṣì, wọ́n ti sá ṣọ́ọ̀ṣì o.
Wọn lè ṣe service. Wọ́n ti sá o. Tó bá jẹ́ pé wọ́n jàre ni wọ́n mà ní sà. Tó bá jẹ́ pé wọ́n jàre ni kò mà ní dé level tó dé yìí. Kí ló dé tá a ṣe sùúrù? Kí ló dé tó jẹ́ pé ṣe la wáyé mọ́yà kókókó tá a mú gbogbo nǹkan kóle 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 kóle? Sùúrù ìṣẹ́jú 5 á máa bà nǹkan jẹ́. Ẹja gbọ́.
Àti àwọn ẹlẹ́hàá, àwọn dẹ̀ ni wọ́n ń dùn lórí àtàwọn náà gan. Ẹ jẹ́ kí wọ́n lórí yín. Ẹ bá súnmọ́ àwọn ibẹ̀ lélẹ́yìí, ẹ bá sún sẹ́yìn wọ́n lè bá alhamdulilah. So àwọn lélẹ́yìí.
Àbúrò ẹlẹ́yà tí wọ́n ṣe léṣe.
Àbúrò ẹlẹ́yà náà.
Àbúrò ẹlẹ́yà tí wọ́n ṣe léṣe.
Àbúrò ẹlẹ́yà tí wọ́n ṣe léṣe náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ìyá àgbà tí kódà wọ́n tún gbá ìyá wọn àbí màmá wọn létí.
Ṣé ẹ gbọ́?
Wọ́n gbá wọn létí o. Àgbọ̀n yẹn sójà ní nínú àwọn sójà yẹn wọ́n gbá ìyá wọn létí.
Ṣé àwọn wèrè kan ló wà ní ṣọ́ọ̀ṣì?
So pẹ̀lú ìyọ̀ǹda náà ṣá, àwọn ìjọ àwọn jàmáà Nàkọ́mí o, Ọ̀yọ́ State lápapọ̀, akin ẹkú dìde o. So wọ́n ti dìde sọ̀rọ̀ yìí, àmọ́ ìdìde yẹn ó ní láti kún ju báyìí lọ, torí in tó ṣẹlẹ̀ yìí, àdúpẹ́ fọlọ́run. Tó lẹ́gbẹ́ tó bá yíwọ́, kí ni àbá máa sọ lẹ́nìí? Èyí ló péjọ mẹ́jọ, kí ni àbá máa sọ lẹ́nìí? Ṣùgbọ́n ní ọ̀dọ́ náà, àwọn àbá tí wọ́n jẹ́ coordinator Nàkọ́mí Ọ̀yọ́ State, so àwọn náà máa bá comment, wọ́n dẹ̀ mú wa rìn níbi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ gan, bí báńdìrì wọn bó ṣe jẹ́ gbogbo ìfẹ́ gbé látẹ̀mí sà ẹ bá sálámà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kọ́kọ́ kí àwọn sẹ́fì ọ̀sọ́ tí wọ́n wá láti ìlú Èkó nítorí ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ yìí ṣe wá ní kàyéfì, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn ẹlẹ́yà wà dáadáa, àáfàá náà sì wà dáadáa. Nílùú Ìsẹ́yìn láwa yìí, Christ Apostolic Church ọ̀lẹ́ wò yìí, ó ní àwa mẹ́ ilé àfáà wa Sùlẹ̀mọ́n
Inú ọgbà àfáà làwà yìí, inú kọ́mpáàdì wọn.
Inú kọ́mpáàdì wọn láwa. Àwọn ẹlẹ́yà lẹ́yìn tí wọ́n dúró yìí. A rí pé tá a bá wọlé bá a ṣe ń bọ̀ láti street, ó ní main road ni làwa, main road ló wá báyìí.
Close gan ni.
So bíbẹ̀ yẹn ṣe wá close wá sálẹ̀ báyìí ni àáfàá sì ní iwájú ilé àáfàá ni ibi tí àáfàá ti pa ẹran.
Ẹ bá wa yà tó lọ.
Àwọn bàbá wa Sùlẹ̀mọ́n níjọ́ léyà, ibi tí wọ́n ti pa ẹran ni ẹ rí dáadáa. So fence wọn ni, ẹ wo distance church, ẹ wò sí and resident area níbí. Ẹ bá wò dáadáa, ilé ni wọ́n kọ́ yìí, ilé ni wọ́n kọ́ yìí, ilé àfáà ló tún gbé gbogbo bí.
Ilé àfáà náà ló
Nígbà pẹ̀lú àwọn ìgbìyànjú tá a ṣe ládùúgbò yìí, a rí pé àfáà jẹ́ tó kó yàn mára, torí pé ilẹ̀ wọn ló dé owó lẹ̀ wọ́n wá mọ̀ọ́mọ̀ fi ààyè lẹ̀ wípé káwọn èèyàn tó lè máa wọlé ẹ lè mọ̀ pé àfáà àwọn tí wọ́n nífẹ̀ẹ́ gbogbo àwọn ẹ̀sìn wọn kó àwọn ẹlẹ́sìn míì náà mọ́ra. So ó lẹ wò tí gbogbo ẹ ti ó ní chọ́ọ̀chì wa ní ẹ wo chọ́ọ̀chì kò díra wọn lọ́wọ́. Ibi iwájú chọ́ọ̀chì ni wọ́n ti wọ́ ẹlẹ́hà lẹ̀ àti ẹlẹ́hà tí wọ́n wọ́ toyúntoyún.
Toyúntoyún ló mo rí fídíò yẹn.
Wọ́n lẹ̀ bẹ̀ tí ọmọ pásítọ̀ tó jẹ́ sójà tó wá dúró lórí tó Dámilọ́lá olóko ẹ̀, ó wá dúró lórí àfa báyìí tí wọ́n fi wá fi pé wọ́n mú ọ lọ, wọ́n fọ́ nǹkan mọ́ ọ lórí. Eléyìí kò dáa tó. Ìbànújẹ́ ló jẹ́ fún wa yìí pé àwọn kan nínú ìlú tá a sì wà yìí tó jẹ́ pé àgbogbo wa láyé kájọ ọjọ́ ọdún iléyá tó yẹ káwọn àfọ wà níbi tí wọ́n ti ń yọ̀, ìbànújẹ́ ni wọ́n kó wa bá. Ṣùgbọ́n adúgbò lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀mí kan kò sọnù, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. So adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fọ́lọ̀ kí ni ẹ̀yin pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ìdájọ́ òdodo yóò ṣẹlẹ̀ lórí ètò ìṣẹ̀lẹ̀. Ìdájọ́ òdodo ó là ń fẹ́ lórí ọ̀rọ̀ àfáà Sulaiman àti pásítọ̀ Christ Apostolic Church tó wà ní Òkè Ìmúṣẹ ní Ìsẹ́yìn. Ìdájọ́ òdodo là ń fẹ́. Àdàgbọ́ àwọn ọmọ Nàìjíríà náà, wọn ò ní fọwọ́ bò kankan lé lórí. So adúpẹ́ lọ́wọ́ kábíyèsí àti bàbá wa ìmáàmù tí wọ́n wà ní ìlú Ìsẹ́yìn pé wọ́n jẹ́ kí peace ó wà ní ìlú yìí, torí kò bá ti bọ́ọ̀lì jù báyìí lọ, àwọn ọmọ ogun Islam ò bá ti débì. Gbọ́dọ̀gbọ́dọ̀ pé Ọlọ́run, àwọn bàbá wa ìmáàmù fún gbogbo ilẹ̀ Ìsẹ́yìn àti bàbá wa náà ni bàbá wa ìmáàmù Ìsẹ́yìn àti bàbá wa kábíyèsí, pẹ̀lú investigation wa, a rí pé bàbá wa kábíyèsí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí wá láti pa náà, wọ́n jẹ́ kí àwọn wàhálà kó ṣẹlẹ̀ nínú ìlú Ìsẹ́yìn tá a wà yìí. Ìsẹ́yìn ò ní bàjẹ́, Ọ̀yọ́ State náà ò ní dàrú.
Ẹ̀yin yé bàbá.
Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police of Ọ̀yọ́ State.
Òun lẹ́ ń gbọ́ yẹn o.
Bàbá ààrẹ mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá land, aṣáájú àdéhùn fún Ọ̀yọ́ State àti gbogbo àwọn olóyè ẹ̀sìn tó kù, the Muslim community chairman Alhaji Akule Sani àti secretary wọn Alhaji Siabade Murisik, Wọ́n jọ gbé ìgbésẹ̀ yìí pé a fẹ́ kí peace ó wà lọ́yọ̀ọ́ State. Ìsìn tí wọ́n wá ṣe mílíọ̀nù akọ́lá ni wọ́n mọ̀ wá ṣe sí o. Àwọn náà ti mọ̀ ipá wọn ti dáràn lẹ́ already. Ọ̀nà tí wọ́n dá ní òjẹ́ wọn wà. Àfáàkọ́ ló ní wọ́n mọ̀ ṣe sí o. Àfáàkọ́ ló ní wọ́n mọ̀ ṣe sí. So adúpẹ́ lọ́wọ́ Save Your Soul. Brother wa, àwọn ni wọ́n jẹ́ kí àfáà rẹ̀ wà láì. Àwọn ni wọ́n jẹ́ kí àwọn ọmọ tí ń ṣẹlẹ̀.
Tó bá jẹ́ pé wọ́n ṣe eré ni, tí wọn ò bá jẹ̀bi, wọ́n á ṣe service. Tí wọn ò bá jẹ̀bi, wọ́n á ṣe service. Ó túmọ̀ sí pé pásítọ̀ yẹn jẹ̀bi. Ẹ bá mi bi pásítọ̀ yẹn léèrè. Àwọn wèrè ṣọ́ọ̀ṣì gbogbo tó kún Nàìjà, tó ń ba Nàìjà jẹ́, tó ń kọ́ ọmọ Yorùbá sínú ìṣòro, ẹ bá bí léèrè pé irú wàásù wo ló ń ṣe fáwọn ọmọ ẹ̀ lórí ọ̀tà tó fi lè di ohun tó mọ pásítọ̀. Bàbá ń tọ́tí, ìyá ń ta sìgá, ọmọ ń ta gbáná, tó fi lè mọ́ ọmọ pásítọ̀ jókòó sórí àáfà kó dẹ̀ máa fọ́ bàbá yẹn lórí. Tẹ bá rí fídíò máa yẹn nígbà tí wọn ò tí ì lọ pack ojú egbò yẹn, fídíò yẹn bad, ẹ̀jẹ̀ yẹn ó ń ya báyìí ni. YouTube ò ní jẹ́ àgbé sí ni. Ẹ wá wo orí ẹlẹ́hàá náà pẹ̀lú oyún nínú. Mo dẹ̀ ń wo ẹlẹ́yà yẹn, ẹlẹ́hàá yẹn lórí bẹ́ẹ̀dì ní hospital. Ara bíi amọ́dé ń ta mi pé irú kí lè lè kí ni Ọlọ́run ṣé ká tún sọ wípé kí lọ́lọ́run gbé Kùránì wá sí Nàìjíríà fún? Kí ló allow kí Kùránì wọ Nàìjíríà fún àti Bíbélì? Because àtìgbà tí Báíbù àti Kùránì ti wọ Nàìjíríà báyìí ni wàhálà ti dé. Òun ni wàhálà ti dé, lọ́tà ti bẹ̀rẹ̀ ní ìjà ẹ̀sìn ojoojúmọ́. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn kú, ojú àwọn èèyàn rí bí lọ́tún lọ́sì. Ẹ wá solution sí yẹn. Ìwọ̀nba ẹ̀yin tó lọ jẹjẹjẹ kẹ máa rí tọwọ́ kọ́bọ̀ jẹ, tó yẹ kẹ ọ̀rọ̀ máa manage ara yín, kẹ sowó papọ̀, kẹ fowó síbi tó wọ́n ń gbé. Ìjà lé ló ń jà nísìnyí, wọ́n ti sá lọ ń lù ó. Ẹ wá gbọ́ ohun táwọn mùsùlùmí wá sọ. Àwọn kì í gbọ́ kì í gbà. Ẹ wo, this time around, mo support mùsùlùmí. Ẹ fi wọ́n dára tó bá wùn yín, because tó bá jẹ́ Kírísítẹ́nì ló ṣe ni, lálà á ti lù kùtùkù á ti wù. Tó bá jẹ́ ọ̀dọ̀ Kírísítẹ́nì ló ṣẹlẹ̀ sí tí mùsùlùmí dánwò eléyìí wò, àwọn blogger máa ti jáde lóríṣiríṣi, wá ti máa pariwo, including èmi Lady K gan. Á ti máa pariwo, alákatakítí ni wọ́n, ẹgbàá wa, àwọn mùsùlùmí tuntun ti bẹ̀rẹ̀ o, ìjà ẹ̀sìn rẹ̀ o, àwọn alákatakítí ti bẹ̀rẹ̀, àwọn oníjàgídíjàgan ti bẹ̀rẹ̀. Àbí bá ṣe máa sọ kọ́ nìyẹn? Ṣé kìí ṣe bá ṣe máa sọ nìyẹn? Bí èmi ṣe máa sọ nìyẹn, tẹ́lòmí ò bá sọ bẹ́ẹ̀. Oníkálukú á wá orúkọ oríṣiríṣi fún àwọn mùsùlùmí yẹn. Èèyàn tó wá pé rẹ̀ ní man of God, ẹni ègbé, ẹni ìparun. Ẹ bá mi ṣí ẹ̀yin tẹ́ bá mọ àwọn ọmọ ìjọ chọ́ọ̀chì yẹn nísẹ̀yìn, ẹ ṣí ẹ̀ fún wọn pé mo ní ẹni ègbé, ẹni ìparun ni pásítọ̀ wọn. Pásítọ̀ wọn ò kí ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Èmi mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọn ò lè sọ fún yàn pé orí ẹ̀ ò pé, débi tó máa lọ́ fẹ́ bàjà, débi tó máa ṣe kíni, tó máa ṣe ìpè fún yàn. Pásítọ̀ tó bá ti ń wòdì mú ìjà pẹ̀lẹ́ yàn, ẹni bí èèyàn ni, èèyàn àṣetánù ni. Fídíò kan wà ń bíbà tí bá play ẹ̀ fún yín, kẹ́ ẹ máa wo bí àwọn church member church yẹn gan, bí wọ́n ṣe ń ṣe ní ìjọ yẹn, bí wọ́n ṣe ń ṣe ní ìjọ ọdún lẹ́yìn tí pásítọ̀ wọn ti jàjà wèrè. Àwọn ọmọ ọ̀dọ́ náà bọ́ síta. There is one guy, ó wọ shirt white báyìí tó ń pẹ́, "Don't video me, I will break your phone." Ẹ ti mọ̀ pé wèrè ni wọ́n. Ẹ wá sọ fún mi pé don't talk to man of God. Who is man of God? Níwájú tani àti tani? Àwọn ẹni ègbé, ẹni ìparun, àwọn tó yẹ kẹ́ wò wọ́n sùsùsù, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n dùnkọ̀ àṣetánì. Ẹ̀yin mùsùlùmí àgbáyé, ẹ má lọ sọ̀kò àṣetánì mọ́kàmọ́, ẹ má sọ fáwọn Daddy G.O Nàìjíríà. Tọ́ba níta ló fún yín gbọ́ ẹ̀rẹ́ ní Lady K ni. Àwọn ni ẹ má sọ̀kò àṣetánì fún. Gbogbo àwọn pásítọ̀ burúkú tó wà Nàìjíríà yẹn, gbogbo àwọn tó jẹ́ pé wọn ò mọ̀jú kó máa jàjà ìsìn lọ, ẹ má sọ̀kò àṣetánì fún wọn. Pásítọ̀ tó bá fọwọ́ síbi tọ́wọ́ gbé, support ẹ̀. Ṣe rí gbogbo ẹ̀yin CAN, èmi bẹ̀ yín, ẹ má jẹ́ kí wọ́n ba ìjọ CAN jẹ́, àpapọ̀ CAN, ẹ má jẹ́ kó bà yín jẹ́. Sẹ̀ríà tó bá tọ́ fún pásítọ̀ àtàwọn sójà tó lọ kó wá, ẹ̀yin CAN o, ẹ̀yin tẹ ní pẹ̀lú wọn ni o, kì í ṣẹ̀yin onípẹ̀ bíà o, ẹ̀yin ọ̀lànà yìí tí tó gbá sí, ẹjọ́ dá sẹ̀ríà fún wọn. Ohun tó ojú wa lójú rí o. Kí ló dé tá lè gbà láfíà láàyè ní ìlú wa? Kí ló dé tí àwọn mùsùlùmí bá ṣe bẹ́ẹ̀, tó bá kó àwọn ọmọ ogun mùsùlùmí, ẹ ṣàgbọ́n láwọn ọmọ ogun tó bá kó wọn wọlé, awádìí gba àsìgbòsẹ̀ tún ní jẹ́ kí íńtánẹ́ẹ̀tì sinmi. Eléyìí tó ṣẹlẹ̀ sí íńtánẹ́ẹ̀tì ò sinmi, ó ń já àwọn èèyàn lórí Facebook ni. Nígbà tó yẹ ká máa wá bí àlàáfíà ṣe máa dé, báwọn èèyàn ṣe máa bọ́ nínú ìyà, bọ́ ṣe máa bọ́ nínú ebi, bọ́ ṣe máa róúnjẹ jẹ. Ẹ wo tàwọn ọmọ kéékèèké tẹjọ bí Tó wà ládùúgbò, káwọn ọmọ pàdé ní school, káwọn náà máa yọ̀gò síra wọn, kọ́ máa yọgi síra wọn. Irú ẹ̀kọ́ wo ni pásítọ̀ kọ́ àwọn ọmọ tó fi inú ẹ̀ bí? Irú ẹ̀kọ́ wo ló kọ́ àwọn ọmọ ìjọ? Gbogbo ẹ̀ láti rí. Ẹ̀yin tẹ́ bá mọ ṣọ́ọ̀ṣì yẹn, gbogbo ẹ̀ láti rí lórí social media, àti láwọn ọmọ ìjọ náà táwọn náà sọ, "I will break your phone, I will do this." Pásítọ̀ náà fọyàn lórí ọmọ ẹ̀, fọyàn lórí. Wọ́n lu aláboyún kọ́ lẹ́sẹ̀. Woman yẹn wà lọ́sípítù. Mo rí fídíò yẹn. Ṣé ìgbé ayé gidi ni ẹ̀yin èèyàn? Ẹ̀yin pàfi kọ́ lọ ṣàánú wa báyìí, kọ́ lọ kọ́ wa mọ̀ ọ́ ṣe àti wọ́n one chance ní Naija. Religion is a scam. Religion is a scam. Kọ́ lọ kọ́ wa mọ̀ ọ́ ṣe ni. À níbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ohun tí mò ń tà, ẹ wá bá mi rà. Kí ni mò ń tà? Àṣírí ẹwà ni. Ẹ bá rí tí baby of Yorùbá nation tó ń dán, tó ń glow, àwọn tó ń lò rèé o. Kì í ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà o, oríṣiríṣi ni o. À ń polówó ọjà ni o. Ẹ má rò bí oríṣi 25 mo kó sára, bó oríṣi mẹ́rin o. Irọ́ o. Body cream lélẹ̀, body cream lélẹ̀, body soap lélẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́ ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó wà ní. Èyí tí Lady K ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí ni àtẹlẹ́. Àwọn tí mò ń lò rè. Ọṣẹ ìwẹ̀ mi wà ní bedroom. Face soap lélẹ̀, ẹ fi pa, ẹ fọ̀ dànù, ẹ fomi fọ̀ dànù. After some minutes, ẹ lè fi sójú kẹ jáde lọ, kò ní hàn. Kẹ gbé nǹkan kan sójú ní ìyànṣẹ, kẹ wá fọ̀ dànù, kẹ wá ra mú cleanser kẹ fi sí, kẹ wá ra mú face cream kẹ gbélé. Face yín yẹn máa jáde ni. Face yín máa mú yes. Gbogbo ẹ máa fresh dáadáa, no filter. Èmi ò ń lo filter. Mo lè lo fóònù kí kámẹ́rà ẹ̀ má gbádùn o, mo dẹ̀ lè lo míì kó kámẹ́rà ẹ̀ gbádùn. Normal face lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin tẹ́ bá wá fẹ́ yí sókè, tẹ́ fẹ́ yí pin, tẹ́ fẹ́ yí pin tán finally, oil yẹn lélẹ̀. Abẹ́yìn tẹ́ rí pé yellow yín yẹn kò glow tó bẹ́ ṣe fẹ́, oil tẹ́ máa lò lélẹ̀. Èmi ò lò ó, mo ti lò lẹ́ẹ̀mejì, mo ti ríṣẹ́. Mo ní àá tí bá lélẹ̀, àwọn ọmọ mi máa bí mi pé, "Ah, Lady K, ṣó lọ́wọ́ ẹnu máṣíìnì ní kí ló ṣe ẹ́?" Mo yára káwọ́ mi sókè, mi ò jẹ́ lò mọ́. Mo lò lẹ́ẹ̀mejì, irọ́ ò dáa. Àṣírí yẹn lélẹ̀, ó gbá sí, ó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ bá fẹ́ look sexy, tẹ́ fẹ́ wà pa, tẹ́ fẹ́ kọ́ rí yín báyìí kọ́ máa béèrè pé kí láṣìírí ẹwà yín, ẹ pè WhatsApp number mi tẹ́ ń wò lójú screen. Ẹ jẹ́ kí n fún yín phone number Oyindamola Pokno nílùú UK. Tó bá jójú nìkan lẹ fẹ́ treat, wọ́n á fún yín ní face soap àti face cream àti cleanser tẹ́ máa lò sí, colour yín á jáde. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè tẹ́ rajà wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣeun gan, because ẹ surprise me. I was so happy. Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà mọ̀ pé tí ò bá dà, má ti withdraw láti 4 years tí mo ti ń polówó ẹ̀. Tí ò bá dà, má ti káwọ́ mi sókè. Ẹ dẹ̀ rí bí skin mi ṣe rí. Èmi dẹ̀ máa ń sọ fún yín pé nǹkan tí n bá lò ni màá sọ fún yín pé mi ò ń lò. Mi ní lo another product kí wá polówó another product fún yín. Òun ni, this is my body cream. Ṣẹ́tìrì òun nìyí. Ọlá mo ṣe bẹ́ẹ̀ díẹ̀ sìn, òun ló jẹ́ kó miss bẹ́ẹ̀ yẹn. Mo ń ṣe báyìí tí mo ṣe báyìí ló jẹ́ kó miss. Òun ni, this is my body cream. Nǹkan tí mò ń lò nìyẹn. Eléyìí mo ti sọ fún yín pé mi ò tí ì lò ó, ó kún síbẹ̀ ní ṣẹ́tìrì, mi ì tí ì já. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún body yín ṣe, tẹ́ fẹ́ look fresh, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ lo product tó wà pa kí skin yín kó jáde síta, kẹ́ yọ lókèrè báyìí, kọ́ mọ̀ pé yes, èèyàn rè, èèyàn ló yọ yìí. So ẹ gbá mi láago. Ìlú UK ni wọ́n wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní the product iléeṣẹ́ T-Health Natural Herbal, jẹ̀díjẹ̀dí, manpower, diabetes, high blood pressure, flat tummy, body pains, ẹ̀yin náà pè mí. Product wà tẹ́ máa lò, product tó gbá ski, àwọn àgbo jẹ̀dí tó mú yes, herb ni, kì í ṣe chemical, àwọn àgúnmu tó wà pa. Any country, wọ́n bá yín send ẹ̀ sí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ṣíṣe, tẹ́ bá fẹ́ ra ẹran live, ẹran tí wọ́n ti pa, àgbò, màálù, ògúfe, ẹ gbá mi láago kí fún yín ní phone number wọn. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ṣe party, tẹ́ fẹ́ mú aṣọ, àbẹ́yìn ò tẹ́ ṣe party, ẹ̀kọ́ ní occasion kan tẹ́ fẹ́ lọ, ẹ dẹ̀ fẹ́ latest fabric, fabric tó wà pa, tó mú yes, tòkè tilẹ̀ ní, bag and shoe, bag and bàtà, gbogbo ẹ̀, ẹ bá nídìí ẹ̀, ẹ̀yin náà pè mí kí n introduce yín sí iléeṣẹ́ Unique. Wọ́n á fún yín láwọn authentic tó yẹ pé tẹ́ bá lò báyìí, àwọn èèyàn bí yín pẹ̀jọ ibo lẹ ti ra àwọn nǹkan tẹ́ lò yìí, àwọn màtúrírẹ eléyìí kẹ̀. Ìlú Japan ni wọ́n wà tìlú Nàìjíríà, ibẹ̀ ní ṣọ́ọ̀bù wọn wà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number. Ojú òní tìyìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa nílùú Nàìjíríà, tẹ́ nídìí hòtẹ́ẹ̀lì tẹ́ lè lodge sí àbí tẹ́ ti lè ṣe get together party, ẹ máa lọ tààràtàrà sí ìlú Ìbàdàn, TM Royal Hotel. TM Royal Hotel, tẹ́ bá ń gbọ́ Small London, ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ̀yẹn gọ́ọ̀gù ẹ̀ tẹ́.
Tẹ bá dórí Google, ẹ bá ń bẹ̀. Tẹ bá dórí YouTube, Instagram, IG, ẹ máa bá lórí IG. Ẹ̀yin tẹ́ bá wá tètè get ẹ, ẹ pè mí lórí WhatsApp bákan náà. I'm available at your own service. Ẹ pè mí, màá send nọ́mbà wọn sí yín, màá send information wọn sí yín. Ẹ book ẹ online. Ẹ jọ, ẹ patronize gbogbo àwọn tí mò ń bá ra, tí mò ń bá polówó ọjà. Ojú òní tì yín. Ẹ bá mi rajà o, ẹ má jẹ́ kí ìjòyè lẹ́kùtà o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣeun gan ni. Ẹ bá wa share ètò yìí, ẹ subscribe sí YouTube wa. Mo wá bẹ̀ yẹn, bá mi share program. Ṣé mo gbé tó bá jẹ́ àwọn Muslim ni, màá máa fara ya gbòòsà, màá máa ranjú, màá máa jupá, màá máa jùsẹ̀, màá máa pariwo alákatakítí ẹ̀sìn, àwọn oníjàgídíjàgan. Ṣe wá láwọn wèrè pásítọ̀ báyìí? Ẹ tẹ bá gbọ́ yí bíríbíríbírí, ó yí káwọn pásítọ̀, àwọn ẹni nọ́tọ̀ pera wọn lẹ́ni Ọlọ́run, àwọn pásítọ̀ òfò, àwọn pásítọ̀ àdánù, àwọn pásítọ̀ òṣì. Pásítọ̀ tó bá ti lè bínú, tẹ wọ ẹyin ojú ẹ̀ báyìí, tẹ bá ìbínú níbẹ̀, kì í ṣe pásítọ̀, kì í ṣe pásítọ̀. Pásítọ̀ tó yọ lọ́ọ̀kan, tẹ ní ojú ẹ̀ tó korò, kì í ṣe èèyàn Ọlọ́run, èèyàn èṣù ni wọ́n. Pásítọ̀ tó lè ní kó máa lòyàn, tó lè pèyàn wá lòyàn, èèyàn èṣù ni. Tó bá ṣeéṣe kó ti ṣọ́ọ̀ṣì yẹn pàjọ́. Ara àwọn pàǹtí tó wà lu Nàìjíríà tó dógun sílẹ̀ nìyẹn. Kó ti pa kọ́lọ̀ kí ẹ̀dá àbí kó sọ bẹ̀ gan di hòtẹ́ẹ̀lì. Ẹ bá sọ fún pásítọ̀ yẹn pé kó sọ ṣọ́ọ̀ṣì yẹn di hòtẹ́ẹ̀lì or kó sọ di primary school. Ọkọ tó bá tẹ̀ tó sọ di primary school gan, ṣé wọ́n nínú àwọn ọmọ pàṣẹ school? Má sọ di primary school, hòtẹ́ẹ̀lì kò sọ́dà. Wọ́n bá ti gbóra wọn ìṣòrí hòtẹ́ẹ̀lì ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa máa gbóra wọn dáadáa, wọ́n gbóra wọn dáadáa, wọ́n jà dáadáa lórí bẹ́ẹ̀dì oníkálukú bá tiẹ̀ lọ. Lọ sọ́dọ̀ hòtẹ́ẹ̀lì, kì í ṣe ṣọ́ọ̀ṣì. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,